Bó bá ṣe jẹ́.
Ọwọ́ tẹ ẹ̀gbọ́n àtàbúrò tó ń jalè lọ́rẹ́, ìbọn méjì ni wọ́n gbà lọ́wọ́ wọn. Ọmọ ìyá kan náà, Monday Akinmúṣeré àti Olúwaṣeun Akinmúṣeré, lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ pẹ̀lú ìbọn ìléwọ́ kan tí wọ́n fi ń ṣọṣẹ́ nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò. Àwọn èèyàn yìí la gbọ́ wípé ọwọ́ tẹ̀ ní nǹkan bíi aago 5 kọjá ìṣẹ́jú 15 ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2025 tá a wà yìí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àyànládé Olúṣọlá, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn nípasẹ̀ àtẹ̀jáde kan tó fi síta, ìyẹn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 11 oṣù kẹwàá tá a wà nínú rẹ̀ yìí. Àyànládé ní àwọn èèyàn kan ni wọ́n wáá ta àwọn ọlọ́pàá lólobó tí àwọn fi mórí lé ọ̀nà ibẹ̀ láti wo ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Ó ní iléeṣẹ́ àwọn mẹkáníìkì kan ní ibi tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, èyí tó wà ní ojú ọ̀nà Ọ̀rẹ́ sí Òkìtìpupa. Níbẹ̀ ló ní àwọn ti ṣàwárí ìbọn ìléwọ́ kan tó jẹ́ àgbélẹ̀rọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá nínú rẹ̀. Lójú ẹsẹ̀ ni àwọn ti náwó gan Monday àti àbúrò rẹ̀ láti ṣàlàyé irú iṣẹ́ tí wọ́n fi irin tútù náà ṣe. Wọ́n ní àwọn afurasí ọ̀hún ṣì wà lọ́dọ̀ àwọn tí àwọn ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò báyìí. Àyànládé ní àwọn fẹ́ẹ́ mọ ibi tí wọ́n ti rí ìbọn náà àti ìbáṣepọ̀ tó wà láàrin tẹ̀gbọ́n-tàbúrò yìí àtàwọn ọ̀daràn mìíràn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Alūkkóró fáwọn ọlọ́pàá ọ̀hún wàá dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìlú tí wọn kì í jẹ́ kí etí àwọn ẹ̀ṣọ́ aláàbò di nípa àwọn nǹkan àjòjì tó bá ń wáyé láyìíká wọn.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.